A gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Alhaji Atiku Abubakar ló ń pariwo fún ìjọba àpapọ̀ pé bílíọ̀nù 1 tó lé ní ìgbọ̀njẹ̀ 7 owó ètò ìlera tẹ́ ẹ ti yà sọ́tọ̀, ẹ má jẹ́ ń gbọ́ wípé ẹ wá ní àwọn ẹranko bíi ejò bíi ọ̀bọ ó ṣe bẹ́ẹ̀ ó gbé owó náà mì. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àròyé TV, ẹ gbìyànjú àti subscribe, kẹ́ ẹ like, kẹ́ ẹ sì máa bá wa pọ́n káàkiri. Aago kélébé kan náà ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀, ẹ tẹ̀ ẹ́ láti lè máa ta yín lólobó àwọn ọ̀kan ọ̀jọ̀kan ròyìn tá a bá ti fi sórí ìlàyé. Ẹ jẹ́ á mú ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, òun ló ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn owó ètò ìlera bílíọ̀nù 1.7 èyí tẹ́ ti yà sọ́tọ̀ fún ọdún 2025 tá a wà yìí, ẹ má jẹ́ á gbọ́ o wípé ẹ wá ní àwọn ẹranko kan bí ejò, bí ọ̀bọ, bí gòrílà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbé owó ọ̀hún náà mì, kò lè ṣeé ṣe o. Ó ń sọ èyí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó sọ ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ó ti ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn ìṣèjọba rẹ̀ láti kó àkóyawọ́ níbi níná owó ètò ìlera èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ọdún 2025 yìí, bílíọ̀nù 1.7. Wọ́n ní kán kó àkóyawọ́ lórí rẹ̀ o, kán má sì ṣe fún wa láwọn sàkámàǹjẹ kan bí èyí tó wáyé lọ́dún tó kọjá pé ejò gbé owó mì, ejò ṣe kinní kan. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àkóyawọ́ ńlọ́dà nínú ètò ìṣèjọba, àkóyawọ́ tí ó kẹ́sìn járí ẹ̀kọ́ máa ṣe àwọn àmúlò bí wọ́n ṣe ń ná owó ọ̀hún látòdìdí owó tó fi mọ́ àwọn kọ́bọ̀kọ́bọ̀. Ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó jẹ ìjọba rẹ̀ lógún jù. Àtíkù tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ fún ìjọba àpapọ̀ pé ẹ̀yà bátà ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ètò ìlera alábọ́dé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì ń sọ ìwúlò bí ètò ìlera ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé bẹ́yàn bá ṣe ètò ìlera fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ ṣe yẹ̀bùyẹ̀bù kankan tí wulẹ̀ ọmọ. Ètò ìlera èyí tó ṣe kíni tó múnádóko gangan ńlọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kí wọ́n ya bátànì rẹ̀ lẹ̀ kí a sì mọ bí wọ́n ṣe ná òbítíbitì owó bílíọ̀nù 1.7 lówó dọ́là. Àṣà ti kà á nínú ìwé òfin ètò ìṣúná yìí tẹ́ ẹ gbé jáde fún ọdún 2025 wípé bílíọ̀nù 1.7, 1.7 billion, òun náà ó tún ṣe bẹ́ẹ̀ yóò tún kún owó ètò ìṣúná tẹ́ ẹ ti yà kalẹ̀ fọ́dún yìí, tírílíọ̀nù 2.58, 2.58 trillion tẹ́ ẹ ti gbé bátànì rẹ̀ jáde fún ètò ìṣúná ọdún yìí. A gbọ́dọ̀ mọ bí owó náà bí ó ṣe lọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ ná owó náà. Àkóyawọ́ ńlá fẹ́ nínú ìṣèjọba èyí tẹ̀ ń tukọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Níparí ọ̀rọ̀ rẹ̀, ó ṣàfikún wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ mọ bí ètò ìṣúná owó náà bí ó ti lọ. Ẹ ṣe àkóyawọ́ lórí àwọn owó bítíbitì tẹ́ ẹ sọ pé ẹ lọ rèé yá tẹ́ ẹ fi ya bátànì bọ́jẹ̀tì ọdún tá a wà yìí. Ẹ ṣe àkóyawọ́ kẹ́ẹ̀dẹ̀ ṣe gbogbo ẹ̀ ní fínífíní, torí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní láti mọ bó ti ṣe ń lọ o. Kò ní jù báyìí lọ fún ìròyìn tòní. Ẹ ṣeun o tẹ́ ẹ ti ń bá wa gbọ́ látòórọ̀. Ẹ bẹ́yìn náà bá tún fẹ́ máa rí àwọn ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn bí irú eléyìí, ẹ gbìyànjú àti tẹ̀lé ojú òpó wa Àròyé TV. Ẹ like, ẹ share rẹ̀, ẹ comment. Aago kélébé kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá wa tẹ̀ òní ọmọ tayín lólobó ní gbogbo ìgbàkúùgbà tá a bá ti fi fọ́nrán sórí ìlà yìí. Àní dùn yín láwọn bí bá ti ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àtàwọn ẹsẹ̀ kùkú. Ẹ ṣeun o tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Wọ́n tún máa bá wọn yín pàdé láìpẹ́. Kẹ́ ẹ ní ọjọ́ rere tó dára. Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.